Wo ọ̀nà tí Buhari gbà gbógun ti ìwà jẹgúdújẹrá, ó bowó náírà jẹ́ mọ́ àwọn olóṣèlú lọ́wọ́ pátápátá. Bílíọ̀nù 52 náírà làwọn báǹkì gbà wọlé láàrin ọ̀sẹ̀ 2 péré. Ṣe ni inú àwọn aráàlú ń dùn sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn Muhammadu Buhari, bó ṣe bẹ̀rẹ̀ ìmúṣẹ ìlérí rẹ̀ láti gbógun ti ìwà jẹgúdújẹrá lórílẹ̀-èdè yìí lópin sáà ìjọba rẹ̀ pẹ̀lú òfin tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣe lórí àyípadà tó fẹ́ mú bá owó náírà, léyìí tó ti ń ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tó ti kówó aráàlú pamọ́ sínú ilé wọn lọ́jọ́ pípẹ́. Kò sẹ́ni tí kò mọ̀ pé lára ọ̀rọ̀ ìpolongo ààrẹ Muhammadu Buhari tó ṣe kókó jùlọ lásìkò ìpolongo rẹ̀ ní ìlérí gbígbógun ti ìwà ìṣòwòlù kúmọkùmọ tó bá dépò àṣẹ orílẹ̀-èdè yìí. Láti ìgbà tí ààrẹ sì ti dé orí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 7 lé oṣù mélòó kan báyìí làwọn èèyàn ti ń wòye pé ìgbà wo gan-an làárẹ̀ fẹ́ mú ìlérí rẹ̀ ṣẹ, tọ́pọ̀ èèyàn tiẹ̀ ti sọ ìrètí nù lórí ìgbógun ti ìwà jẹgúdújẹrá náà. Ṣùgbọ́n ààrẹ Muhammadu ti wá gbé ìgbésẹ̀ náà bó ṣe pa á láṣẹ fún ilé ìfowópamọ́ báǹkì ìjọba àpapọ̀ ilé wa, ìyẹn Central Bank of Nigeria, láti ṣe àtúnṣe sí owó náírà wa. Ìgbésẹ̀ yìí ló ti ṣàkóbá fún àwọn olóṣèlú tí wọ́n kówó ìlú pamọ́ sílé, nítorí tí wọn kò bá tètè kó àwọn owó tí wọ́n kó pamọ́ jáde síta láti ná tàbí kó lọ sí ilé ìfowópamọ́sí báǹkì, owó náà kò ní ṣe é ná mọ́, bẹ́ẹ̀ ni báǹkì kò ní gbà mọ́ tí àsìkò tí wọ́n dá kí àwọn owó náírà àtijọ́ fi kúrò láàrin ìlú. Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́, ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022 yìí ní ilé ìfowópamọ́ báǹkì ìjọba àpapọ̀ yóò kówó tuntun síta fún àwọn èèyàn láti máa ná, tí owó àtijọ́ sì gbọ́dọ̀ kúrò nílẹ̀ kó tóó di ọjọ́ 23 oṣù kínní ọdún 2023. Lẹ́nu ìgbà tí ìpinnu àṣẹ ṣíṣe àyípadà sí owó náírà yìí ti jáde síta, onírúurú owó ni a ti ń rí. Àwọn èèyàn ìlú ti rí owó 200 náírà, ₦200, tí ilé ìfowópamọ́ báǹkì ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti tẹ̀ síta fún níná àti lílò lọ́dún 2003 tí àwọn olóṣèlú ọ̀tá ìlú yìí kó pamọ́, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kó jáde síta fún níná nígbà tí wọ́n mọ̀ pé kò ní wúlò mọ́ fún wọn lẹ́yìn tí owó mìíràn bá ti jáde síta. Bí ọ̀sẹ̀ 2 tó kọjá ni a rí àwọn ọmọ ilẹ̀ Haúsá kan tí wọ́n fi tirẹ́là kó owó tó ti bàjẹ́ tí wọ́n fẹ́ lọ́ọ́ dà síbi tí wọ́n á ti dáná sun wọ́n. Yàtọ̀ sí ìṣẹ̀lẹ̀ yìí, a tún ṣẹ̀ṣẹ̀ rí àwọn àwòrán kan lórí ẹ̀rọ ayélujára tí àwọn owó náà ti jẹrà mọ́ inú ilé tí wọ́n kó wọn pamọ́ sí. Ìgbésẹ̀ àyípadà tí wọ́n fẹ́ mú bá owó náírà náà tún mú kí àwọn olè ọlọ́kànjúà olóṣèlú ti máa ru àwọn owó náírà náà jáde. Ilé ìfowópamọ́ báǹkì ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí kéde nínú ọ̀sẹ̀ tó lọ yìí pé láàrin ọ̀sẹ̀ 2 péré, àwọn èèyàn ìlú, ìyẹn àwọn tó kówó náírà pamọ́ sínú ilé wọn, kó bílíọ̀nù 52, ₦52 billion pamọ́ sílé ìfowópamọ́sí káàkiri orílẹ̀‐èdè yìí. Ìbéèrè tí àwọn aráàlú lórílẹ̀‐èdè yìí bi ara wọn ni pé ṣé irú owó yìí wà nínú ilé àwọn èèyàn kan tí ebi sì ń pa aráàlú? Ní báyìí, àwọn èpè ràbàǹdẹ̀ràbàǹdẹ̀ ni àwọn èèyàn ń gbé gbogbo àwọn olóṣèlú tó kówó náà pamọ́ nígbà tí ebi ń pa àwọn aráàlú ṣẹ́, tí wọ́n sì ń sọ fún ààrẹ pé kó wá ọ̀nà láti gbégi dínà kí wọ́n má rí owó náà fi pamọ́ sílé ìfowópamọ́sí mọ́, kówó náà lè bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ tí kò fi ní wúlò fún wọn gẹ́gẹ́ bí wọn kò ṣe jẹ́ kó wúlò fún àwọn aráàlú.